Rí obìnrin kan tí wọ́n pa lọ́kàn nínú àwọn ogun tánàbí sallallahu alaihi wasallam lọ. Wọ́n bá pé nínú àwọn ẹni tí wọ́n ti pa táwọn ṣe kú pa àwọn ọmọ ogun mùsùlùmí, wọ́n bá pé obìnrin kan bẹ́nu wa. Eléyìí ó jẹ́ nǹkan tí ó takò tánàbí sallallahu alaihi wasallam tó gbèrò láti rí, nítorí pé ẹ mọ̀ pé ogun tí ogun tá a bá dojú rẹ̀ kọ àwọn kan, kìí ṣe pé nítorí pé òǹgbẹ àti tẹ̀jẹ̀ lẹ́jẹ̀ sílẹ̀ ní gbẹ wá tá à ń fi jagun. Yàtọ̀ sí pé àṣẹ Olúwa ẹlẹ́dàá wa tó ní ká jà nítorí kó lè bàa jẹ́ pé gbólóhùn Allah ń lọ lékè, òun náà la fẹ́ múṣẹ. Ẹ sì mọ̀ pé tógun bá dé, kìí ṣe gbogbo àwọn èèyàn tí agbógun lọ bá iná ni wọ́n lẹ́tọ̀ọ́ sí ká dojú ìjà kọ, torí pé ń bẹ nínú wọn àwọn ẹni tó ṣe pé wọ́n jẹ́ abirùn, tó yẹ pé tí wọ́n bá tiẹ̀ gbé nǹkan ìjà fún kò sí tó lè ṣe, gẹ́gẹ́ bí kéèyàn járọ, gẹ́gẹ́ bí kéèyàn já fọ́jú. Àwọn eléyìí tẹ́ bá gbé nǹkan ìjà fún wọn, kí ni ó sì kò sì lè ṣeé ṣe kó jẹ́ pé arọ àti afọ́jú jọ sowọ́pọ̀ láti kópa nínú ogun. Ogun rí èwo? Nítorí pé ọ̀nà wo ni wọ́n lè gbà sowọ́pọ̀? Bí kí afọ́jú kó gbé arọ kó gbé sọ́rùn, kó wá jẹ́ pé ojú arọ láfọ́jú àtàrọ òfin máa ríran, ẹsẹ̀ afọ́jú òun náà ni afọ́jú àtàrọ òfin máa rìn. Tí ọ̀tá bá wá ń bẹ wájú, nǹkan ìjà ń bẹ lọ́wọ́ afọ́jú, bẹ́ẹ̀ ni nǹkan ìjà ń bẹ lọ́wọ́ arọ. Ọ̀tá wá ń bẹ wájú tó yẹ ká pé wọ́n ta láyà, wọ́n ṣe léṣe, wọ́n pa á. Arọ òun ti wà ní ibi tí ó ṣe wípé tó bá ní kó òun fi ọwọ́ òun ju idà sí ọ̀tá, ọwọ́ òun ò tí ì débi tí ọ̀tá wà, yóò bùkátà láti pàkíyèsí afọ́jú pé kó rìn síwájú díẹ̀ sí. Afọ́jú ò sì ríran, òun bùkátà kí arọ sọ fún un pé ìwọ náà náwó, ọwọ́ rẹ̀ ọba kan bẹ́ẹ̀ o. Èwo ni ọba sọnù méjèèjì? Rìn síwájú kọ́wọ́ mi ò lè bá a bá ọ̀tá tó wà wájú wa yìí, àbí ìwọ náà rìn síwájú kọ́wọ́ rẹ̀ ó lè bá a bá ọ̀tá tó wà lápá òsì tiẹ̀ náà. Ẹ sì máa ń pé ìjáfara ó léwu púpọ̀, pàápàá jùlọ lójú ìjà. Tó bá kankan sáré, báwo láfọ́jú ti ṣe fẹ́ fi ojú arọ ríran tí ó máa sáré tí ò ní ṣubú? Kò lè ṣeéṣe. Báwo sì ni arọ ṣe lè fi ẹsẹ̀ afọ́jú sáré tó náà ní padà dẹni tá a padà nù? So eléyìí túmọ̀ sí wípé àwọn abirùn a kì í dojú ìjà kọ wọ́n. Àwọn abirùn a kì í wípé àwọn náà ń bẹ nínú àwọn ẹni tá a wá jà lógun pẹ̀lú májẹ̀mú kọjá pé àwọn abirùn wọn ò kópa nínú ìjà, a rí wọn lójú ogun. Nítorí pé láyé lónìí ó ti hàn pé irú àwọn ààyè àléébù tí máa bẹ pẹ̀lú àwọn èèyàn tí wọn kì í fi lè ṣe bí ẹgbẹ́ kò jẹ́ n tó dí ọ̀pọ̀lọpọ̀ lọ́nà mọ́ láti ṣe àwọn nǹkan tó ṣe pé àwọn tó dàbí rẹ̀ ò lè ṣe tẹ́lẹ̀. Nísìn àwọn orílẹ̀-èdè wà láyé tó pé ẹni tó jẹ́ olórí intelligent agency wọn arọ ni. Intelligent agency ní tí wọ́n ń ṣe pọ̀ nínú rẹ̀ ni báwo ni wọ́n ti ṣe mójútó ètò ààbò orílẹ̀-èdè ní inú ilé àti ní nǹkan tó ní í ṣe pẹ̀lú ìta, lọ́nà tó ṣe pé ọ̀tá kan kò ní kógun wá jà wọ́n lójijì.
Ẹnìkan ò ní jẹ́ pé ń dètè má wọn tí wọn ò ní mọ̀nà tí wọ́n fi borí rẹ̀. Ẹni tó wá wà nírú àyè tó ga báyìí kó wá járọ, tí ó bá rìn kò lè fẹsẹ̀ rìn, àyàfi kó gun kẹ̀kẹ́ tó jẹ́ pé wọ́n máa tẹ bọ́tìnì fún bátìrì rẹ̀ ní wọ́n máa gbé lọ láì jẹ́ pé ń dún. Ó sì lọ lórí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè, bí ká sọ pé olórí KGB, olórí CIA, olórí M kí ni wọ́n ń pè tàwọn England. Tọ́ àwọn wọ̀nyẹn, àwọn iṣẹ́ tó ṣe pé àwọn iṣẹ́ tó léwu gidi ni. Tàwọn á jẹ́ pé eléyìí á rí lójú ìjà sẹ́wọ̀n kọ́ ta ọ̀tá náà ni. Tàwọn èèyàn kankan sùn sórí bẹ́ẹ̀dì, ẹ wá lọ ká mẹ́lé, ẹ wá ní wọ́n tiẹ̀ o ti lọ lónìí, ọ lọ bá o. Ẹni tó sùn sórí bẹ́ẹ̀dì, ọ̀nà wo lọ́gbà dín yín lọ́nà? So Islam kò fara mọ́ kó jẹ́ pé àwọn arúgbó iná ẹ̀ lẹ́ẹ̀ máa ṣekú pa. Ọwọ́ alẹ́ mi pààyàn 10, wọ́n ní bó wọ́n rí bàbá 70, ọ̀kan 82 o, ọ̀kan actually 90 ló ń ti tó. Ẹ dákun, tí ọ̀pá ẹ̀yà bọ́ báyé jẹ́ òbílẹ̀ jẹ́. Irú àwọn wọ̀nyẹn kọ́ ni wọ́n ní kọ́ pa wọn, ìbá àjọkùnrin wọn, ìbá àjọbìnrin. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ kéékèèké, kò sẹ́ni tó bí ọ pé kó pa wọn lójú ìjà, pàápàá jùlọ tó o bá rí wọn níbi tẹ́ ń ti ń jagun. Inú ilé wọn ni wọ́n wà, bí táwọn ọmọ ti ń ṣeré làwọn ti ń ṣeré, àwọn ò tí ẹ̀ mọ̀ pógun wà, torí bàbá màmá tí ó bá jájú mọ́ wọn pé ẹ kó ń bẹ́ ogun ti dé, wọ́n ti rá àwọn náà mú. Ṣérú àwọn eléyìí iná àsọpọ̀ ọ̀pá, ta ló ní kó pọ́ ọmọdé? Kò sẹ́ni tó bẹ̀ ọ́ pé kó pọ́ ọmọdé. Àwọn obìnrin a kì í pa wọ́n, àyàfi tó bá yẹ pé lójú ìjà ló ti rí wọn, ó náà gbé nǹkan ogun lọ́wọ́ níbi tí wọ́n ti ń ronú pé wọ́n fẹ́ fi sóúnjẹ ọ̀sán, òun fẹ́ fi ọ́ sóúnjẹ àárọ̀. So níbẹ̀ yẹn kò sí nǹkan tó burú pé kó pa, torí pé lójú ìjà ń gbà mí, ẹni tó orí tó gun ẹṣin tó náà mú nǹkan ìjà lọ́wọ́ tí ń pakuru mọ́ ọ, tó náà wé bíi láwàní sórí tó tún bójú rẹ̀, ó lè rò pọ́kùnrin ni kọjá obìnrin. Tó bá ti wá hàn mọ́, tó bá ti hàn sí ọpẹ́ ni tí orí báyìí kì í sọkùnrin, obìnrin ni, àmọ́ bá jáfara yọ pa ọ́. So eléyìí ìwọ náà dojú ìjà kọ, tọ́wọ́ rẹ bá yá o lè pa á, nítorí pé ọkàn jẹ́ obìnrin ni, obìnrin bí ọkùnrin ni. So àmọ́ obìnrin kò sí lójú ìjà, obìnrin àwa lọ ká wọn mọ́lé, à ń pa wọn, àbá àwọn ọ̀tá wa, àwọn náà ni wọ́n kó wọn wá sójú ìjà, ṣùgbọ́n àwọn ò kó wọn wá sójú ìjà kó wọ́n lè bá a jà. Wọ́n máa ń kó àwọn obìnrin wá sógun láyé jọ́n. Nítorí kó lè bá a máa tọ́jú ẹni tó bá ṣèṣe, ẹni tó bá ṣèṣe àwọn máa tọ́jú rẹ̀. Wọ́n máa kó wọn wá sójú ìjà láyé jọ́n kó lè bá a jẹ́ni tó ṣe pé wọ́n ṣeré ìdánilárayá fáwọn ẹni tó kó wọn wá nígbà tó bá lọ já sí pé àwọn ẹni tó kó wọn wá ló borí ogun. Wọ́n máa wá há ọtí fún wọn, wọ́n máa kọrin, àwọn ọkùnrin wọ́n máa yọ̀, wọ́n máa jó, wọ́n máa dunnú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́pọ̀ ṣẹlẹ̀ ní ogun Badr. Pé nígbà táwọn kèfèrí ń bọ̀, wọ́n kó àwọn obìnrin lọ́wọ́. Ìgbà tí wọ́n sọ fún Abu Jahal ike ẹ máa padà lọ, àwọn ẹni tẹ́ ẹ fẹ́ wá jàjàgbálẹ̀ wọ́n ti bọ́ mọ́ Muhammad sallallahu alayhi wa sallam lọ́wọ́, ẹ máa padà sí Mẹ́kà, ẹ má wulẹ̀ yí pé ẹ lọ́ọ́ fìjà pẹ́ ta. Ṣùgbọ́n sẹ́yìn mọ́ kí àkọọ́lẹ̀ kò ní yẹ. Yorùbá gan sọ pé ẹni tí ó tẹ̀ kì í gbẹ́bẹ̀, tẹ́ ń bá ń bẹ̀ yọ ọmọ pé òun ò ní gbà ní, nítorí pé àkọọ́lẹ̀ pé yọ tẹ̀ tiwa. Akramakumullah, sẹ́yìn mọ́ tí Abu Jahl sọ́njọ́ yẹn, ó ní rárá, àfi ká dé Badr, torí pé bẹ́ẹ̀ la gbọ́ pé Muhammad ti lọ dúró dè wá. Á débẹ̀, á pa Muhammad àtàwọn ọmọ ogun rẹ̀. Lẹ́yìn rẹ̀ tí ẹnìkan bá gbọ́ pé Kùráyí Kùráyí, wọn ò tí pè já Kùráyí tó ń sọ Kùráìṣ, Ẹnikẹ́ni tó bá gbọ́ wọn mọ̀ pé yes, kò sí kọlù. Nítorí pé tá a bá tì mọ́ ọmọ ẹ̀yẹ ni ká gbá létí, ọmọ bàbá ẹni kò ní rí ni kọ́ họ. Àwọn fẹ́ fi hàn Muhammad pé ó kéré sí nọ́mbà wọn. Táwọn bá pa Muhammad tó wọ́n rò pé bí ìgbà tí ẹ fẹ́ pè kùtè ni, torí pé ọ̀tá máa fojú díyàn. Àmọ́ tí Allah bá fẹ́ tẹ̀yàn sẹ́rí, ẹ̀tànjẹun ìgbéraga, ẹ̀tànjẹun ìgbéraga ni wọ́n padà gbé síbi tí yóò ti wọ kòtò. Wọ́n ní tá a bá pa Muhammadu tán àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn obìnrin wọ̀nyí wọ́n máa há ọtí fún wa, wọ́n máa kọrin fún wa, wọ́n máa fẹsẹ̀ rajó pé àbọ̀dé ogun o, ayọ̀ Allah. Wọ́n rò kó àwàdà ni. Wọ́n mọ̀ pé kam min fi'atin qalilatin ghalabat fi'atan kathiratan bi'idhnillah. Mélòó mélòó làwọn ọmọ ogun tó ṣe yí pé wọ́n kéré ló ń kà, ṣùgbọ́n Allah fún wọn ní ṣẹ́gun lórí àwọn ọmọ ogun tó pọ̀ jantirẹrẹ bìbà. Akramakumullah, ẹ̀rí kí wọ́n kó obìnrin lẹ́yìn, ṣùgbọ́n wọ́n kó wọn lẹ́yìn pé wọ́n ń bọ̀ wá jà. Ìjọ ti torí rẹ̀ kó wọn lẹ́yìn ni pé wọ́n ha ọtí táwọn mú, wọ́n sì máa kọrin wípé àwọn làwọn borí fáwọn. Tó bá pé obìnrin bẹ́ẹ̀ lọ bá pàdé lójú ìjà, so ó dojú nǹkan ogun kọ́pọ̀ fẹ́ pa? Rárá o, rárá o, Allah kò fẹ́ àbòsí. Èèyàn gbé nǹkan ìjà sí ọ, èèyàn wọ́nà láti gbé ọ sí, kí ló fẹ́ pa fún? Ẹ kàn máa sáré kẹ́ ẹ mú wọn ni. Tẹ́ bá mú wọn láàyè, àwọn padà di ẹrúgun bá a ṣe ṣàlàyé nídánilẹ́kọ̀ọ́ àtọkọjá. Àwọn dẹrúgun ní automatic. Àmọ́ pé àmọ́ sáré sí wọn pa fẹ́ mú wọn pa wọn, Islam ò faramọ́. Torí ẹgbẹ́ tí Ànábì sallallahu alayhi wa sallam torí kí wọ́n ṣekú pa obìnrin, àwọn sàhábà ìsàlàyé gbọ́rọ̀, ẹni ńlá ni àwọn sàhábà, ẹni tó sì ń tẹ̀ láti ànábì sallallahu alayhi wa sallam tí kì í fi sáwàdà làwọn sàhábì ànábì sallallahu alayhi wa sallam. Yìí pé ànábì sallallahu alayhi wa sallam ti síwájú kọ̀ fún wa láti máa pa àwọn obìnrin, wọ́n á jẹ́ pé wọ́n gbọ́ wọ́n wá takò, a'udhu billah. Kò tí ì sí òfin tó ká wọn lọ́wọ́ dè ń gbà. Ọ̀tá wa ọ̀tá wa náà ni, ọ̀tá wa ọba àjọkùnrin, ọ̀tá wa kò bá àjọbìnrin, pípa náà ni. So ṣùgbọ́n pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yìí, tánàbí rí obìnrin tí wọ́n pa kọjú ìjà nínú apá kan nínú àwọn ogun rẹ̀ tọ́jà, ànábì wa kọ̀ pípa àwọn obìnrin àtàwọn ọmọdé, ẹ gbọ́dọ̀ pa wọ́n. Tó ó kù sọ́wọ́ wa pé sáà ní sùúrù àbá ní sùúrù. Sẹ́yìn mọ̀ tí mo òfin tó bá ṣòfin àdánwò ni, gbogbo òfin tá n kà ó tó bá kó òfin ṣẹ̀ríà àdánwò ni. Ṣé ẹ gbọ́ ẹ tẹ̀lé àbẹ́ ẹ gbọ́ ẹ takò? Ibẹ̀ lórí rẹ̀ àtòrí ibú tí máa jáde. Akramakumullah, wọ́n lè gbọ́dọ̀ pọ̀ obìnrin, wọ́n lè gbọ́dọ̀ pọ̀ ọmọdé. Bẹ́ẹ̀ ṣe dójú ìjà tàì dójú ìjà làwọn obìnrin bá ń dá wákà, wọ́n ń dá wákà fáwọn tó kó wọn wá, wọ́n ń dá takò yín. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ọ̀lẹ wọ́n gbẹ láyà, àwọn ọ̀lẹ. Ẹ mọ̀ pé yẹ̀yẹ́ á máa dùn yàn, pàápàá jùlọ tí yẹn bá gbádùn. Ó ti dira à tó yẹ pé wọn náà gbogbo nǹkan ìjà wà lára ẹ, kì í ṣe bíi tògùn Yorùbá o. Wọ́n á lọ di ògùn márùn tó di kan máa pa ọ̀lẹ lásán, wọ́n pọ̀ tó ẹni. Akramakumullah. So ọfà ń bẹ lára rẹ, ọkọ̀, idà, gbogbo àwọn abẹ́dínà tutọ́ ẹ pé tí wọ́n bá sọ láì sáàrin ọ̀tá, àwọn ń gbiná lọ ni. Àwọn wá ní ọ̀lẹ àbàyà gbígbẹ, ọ̀lẹ àbàyà ha. Ẹ wá wòra ẹ kí ta lọ lẹ́nu, ta làyà rẹ gbẹ. Sọ́mọ kọ́ ọ̀rọ̀ yóò dùn yàn. Ẹ̀yin tí yín tí ẹ bá gbé ẹnu lọ́nbẹ̀ o lọ́wọ́ amúra sí ẹ mọ̀ pé wọ́n fẹ́ distract, wọ́n fẹ́ kó ọpọlọ yín kúrò lójú nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Sọ́wọ́n pé bẹ́ẹ̀ làwọn táwọn kó wọn, wọ́n ti ráyè yọ sí yín lójijì. Ṣé ẹ tẹ̀lé àṣẹ ànábì pé ẹ gbọ́dọ̀ pa wọ́n? Àbẹ́ pé actually wà ànábì inú ló bí wa o. Tẹ́ ẹ bá ti rí nǹkan táwọn obìnrin ṣe, ẹ̀yin kan ọba sọ pé ká pa wọ́n kò burú. Aha, Torí ẹ̀, àdánwò ni àwọn òfin tó máa ń ṣe, torí pé Olúwa máa fẹ́ fi dẹ̀yàn wò. Ta ni ó gbọ́ tí ó tẹ̀lé kó sóríire? Ta ni ó gbọ́ tí ó takò kó sórí ibú? Ọ̀dà bí ẹ ṣe dójú ìjà tàì dójú ìjà làwọn ọmọ wọn máa ń sọ yín lóko pé ẹ gbà, tó bá ti kọ́ yín bá pa ọ́, ẹ kọjú ká ọ́, ọmọ yẹ sọ́ra o, tí ẹ bá sànẹ́bì tó ní ká má pa yín. Ẹ mọ̀ pé gbà náà làwọn múra sí dáadáa pé ẹ gbà. Bẹ́ẹ̀ sì ṣe ń sọ yín lóko yẹn, ó ń gbè fún àwọn ẹni tó kó wọn wá, nítorí pé tó bá ti ń fọ ọpọlọ yín kúrò nídìí tó. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nù ìgbésí ayé wa. Níṣẹ́ ọ̀ ń lọ Ìbàdàn ló ń lọ, àwọn kan wá ń fa ọpọlọ rẹ kúrò lọ́nà Ìbàdàn, wọ́n ń fa lọ sọ́nà Kòtòǹgòrà. Níbo lẹ rò pé mọ́tò dojúkọ? Níbo ni ó dojúkọ? Ọ̀nà Ìbàdàn náà ni ó dojúkọ, but kò ní lọ. Yọ tó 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 tó, yọ máa wúkọ́ ni wàláì, torí pé kí ni wọ́n ti ń fa ọpọlọ rẹ kúrò nídìí ibi tó ń lọ. Ìní ẹ jẹ́ ká ṣàṣeyege nù gbèsè ayé wa. Ẹ máa kíyèsí, kọ́dà ẹ máa ń ṣe wá lórí ìjọsìn. By the time tó ń ṣe ìjọsìn tọpọlọ rẹ wà ń bẹ̀, ò ní sí ìjọsìn yẹn mú písẹ̀ méjì mo forí kanlẹ̀ ní abẹ́ kan. Tí kankan bá ti lè wọnú ọpọlọ rẹ tó fà báyìí, ó rí i pé gbogbo ọ̀ dàrú mọ́ ọ lọ ni. Ṣé ẹlẹ́ẹ̀kejì mo wà ní abala kọ̀ọ̀kan? Ṣé ìdúró kátó rùkú ni mo wà ní àbí mo ti nàró láti rùkú? Torí pé nǹkan kan ti fa ọpọlọ rẹ kúrò nídìí tó yẹ kó fọpọlọ sí. Tí èèyàn bá gbìyànjú nù gbèsè ayé rẹ̀ láti bọ́ lọ́wọ́ ọrú ìṣòro báyìí, wàláhì sábàbí àti ṣàṣeyege ńlá ni. Níta ń bá ń ṣe láyé ni ká gbájúmọ́, ó ní ká má mú ọkàn wa kúrò nídìí ẹ̀, nítorí pé àwọn èèyàn pọ̀ tí ò fẹ́ kó débi tó ń lọ. Ó lè jẹ́ àwọn tí ń pera wọn lọ́rẹ̀ẹ́ fún ọ gan, tó yẹ pé ọ̀tá ni tí ń ṣe bí ọ̀rẹ́. Gbogbo ọ̀nà tó fi ní jẹ́ pọ́wọ́ rẹ̀ bá nǹkan tó ń ṣe ǹbárí ǹbára rẹ̀ ń lọ wọ́n máa san fún ọ, kò ní fẹ́ kọ́wọ́ rẹ̀ ọ̀tẹ̀, yóò sì máa ṣèṣe pọ́ rẹ̀ rẹ̀ ló ń jẹ́, yóò máa mú ọpọlọ rẹ̀ kó ń bẹ̀. Ìdùnnú tí ẹni kọ́wọ́ rẹ̀ ọmọ bà, tọ́wọ́ rẹ̀ bá fi lè bá ìbànújẹ́ rẹ̀ ni ní tí wọ́n fẹ́ ní òní kọ́ kọjú sí. Eléyìí jẹ́ kókó tírà kan tí a fa al-Imam Abdulrahman as-Sa'di tí wọ́n kọ. Abdulrahman as-Sa'di yẹn, àwọn làáfàá fún wa Sheikh Ibn Uthaymin rahimahumallahu ta'ala. Tírà yẹn ó jẹ́ tírà tó pàtàkì púpọ̀ kẹ́ni tó bá fẹ́ ṣàṣeyege nù gbèsè ayé yìí. Báwo ni tariqu sàádà, ọ̀nà wo lèyàn lè gbà sóríire nínú ìgbésí ayé yìí? Ọmọ ẹnu tí àtà ti túmọ̀ sí Yorùbá rí. Afáyẹn sọ wípé nínú ìgbésí ayé, ó lè jẹ́ pé nǹkan mẹ́wàá lèèyàn lé mẹ́lẹ̀ẹ́ mẹ́wẹ̀ẹ̀wá lẹ́ẹ̀kan náà, ẹyọ kan ní kọ́kọ́kọ́ máa lé. Àsìkò tó ń lé ẹyọ kan, gbàgbé mẹ́sàn-án yòókù, kò rí i pé o lé o sì bá níbi bá tọ́ lámì. Gbogbo ohun tó bá gbìyànjú láti mú ọpọlọ rẹ kúrò nídìí nǹkan, má dá lóhùn. Tó bá ti wá rí ta lákọ̀ọ́kọ́ ǹsẹ̀, ìgbà náà ni kò mọ́lẹ̀ kejì, bí ìgbà tí ò sí méje tó ṣẹ́kù mà àbí mẹ́jọ tó ṣẹ́kù mà. Gbogbo ń tọ̀ ń bá lé láyé, má mú méjì lẹ́ẹ̀kan náà, má mú mẹ́ta lẹ́ẹ̀kan náà, má mú mẹ́rin lẹ́ẹ̀kan náà, ẹyọ̀kan ni kò mú. Gbogbo tó bá fẹ́ fa ọpọlọ rẹ kó ń di ẹ̀, má dá lóhùn. Eléyìí jẹ́ tójú ìjà. Anábì ní ẹ gbọ́dọ̀ pa àwọn ọmọdé kéékèèké. Ọ̀tá wa, níta wa lè ṣe la mà, àmọ́ ntọ́ta wa lè ṣe. Bí gbèsè ayé ṣe rí nu o, èyí tí wọ́n lè ṣe lọ́ mà, ọmọ ntọ́ta rẹ lè ṣe. Nítorí lè sọ lọ́ mà, ọmọ ntọ́ta rẹ lè fi fèsì. Nígbà tẹ́ bá dójú ìjà, gbogbo nǹkan tọ́ta rẹ bá ní ní ó fẹ́ fi bọ́ ọjà. Àìsí síwájú mọ̀ nínú Islam náà wípé alḥarbu khuda, ète lógún, ẹni ọba léte Ẹni ọba mẹ́tànjẹ́ kò lè borí ogun. Nínú ète àti ẹ̀tànjẹ làwọn lè lo àwọn ọmọ wọn, torí pé ó ti wà lákọọ́lẹ̀ lọ́dọ̀ tiwa táwọn náà mọ̀ tí wọ́n ṣe èméjì pé gbogbo àwọn ọmọ tá a bá kó wọn, wọ́n ti dẹrúgun. Àwọn obìnrin tá a bá mú wọn, wọ́n ti dẹrúgun. Àwọn wọn á fẹ́ lò wọ́n nítorí pé àwọn ọ̀fẹ́ ìtìjú eléyìí tí máa tàtàrà wọ́n mú mi lọ́mọ, wọ́n mú mi níyàwó séèyàn. Wọ́n wá kó àwọn náà lẹ́yìn kẹ́yìn náà wá dúra yín kẹ́ gbára yín, torí àwọn wọ̀nyẹn tó bá kó yín ẹdẹrú ni o. Tọ́ ó lè já àwọn ọmọ náà, torí pé lọ́wọ́ pé á bọ̀ sọ́wọ́ lọ́wọ́, àwọn náà lè dètè pẹ́pẹ́ àwọn dètè yìí pé àwọn ọmọ sọ wá lóko. Ọ̀dà ẹni tí wọ́n á ń sọ mí lóko, níbo ni Islam ti ní pípa ni kí n pa? Pàápàá jùlọ àwọn ọmọ wẹ́wẹ́ ni wọ́n lè gbọ́dọ̀ pa wọ́n. Sáwà ti torí ìbínú pé ya Rasulullah, ó kó làwọn ọmọ yìí sọ wà, wọ́n ló sì ní ká má pa wọ́n yìí. Tọ́ eléyìí túmọ̀ sí pé gbogbo òfin tó bá ṣe láyé, àdánwò. Ẹ fi rírí ṣaláìrí, ẹ fi gbígbọ́ ṣaláìgbọ́, ẹ ní jọ́ jẹ́ kókò tiwọn tí wọ́n ń sọ yín kò jẹ́ kẹ́ ẹ kọjú sí ní tó gbé yín wá mọ́. Ẹ sì wà lórí ìpinnu pé tá a bá fi lè borí àwọn èèyàn yìí, gbogbo àwọn ọmọ nǹkan kíkó lákò wọn. Tó eléyìí pàtàkì. Ìgbà tán ṣòfin, àdánwò ni. Ó dàbí ẹni tó lọ sí hajj. Ẹ̀kọ́ ẹlẹ́dàá ó ní tẹ́ bá wà nínú haram, àwọn àyè àbọ̀wọ̀ tí Mẹ́kà tọ́jọ́ kan nínú ẹ̀, tí Al-Madina tó nájọ́ kan nínú ẹ̀, àwọn àyíká ìlú yìí náà tún wá wà táwọn náà tún bọ́ sínú àyè àbọ̀wọ̀, bí láti Madina títí dé Mẹ́kà, àyè àbọ̀wọ̀ ni. Nísìsiyìí tó máa ń lọ láti Madina sí Mẹ́kà, 400 and something kilometers, ò gbọ́dọ̀ ṣọdẹ. Ọba àwọn sọ ihram, ọba àmọ́ sọ ihram, ò gbọ́dọ̀ ṣọdẹ. Tó bá wá wọ sọ ihram, haram ní kó ṣọdẹ. Ọba jẹ́ pé ti wà nínú haram, ẹ bá àmọ́ sí nínú haram, ó ti wọ sọ ihram, ó ti dàníyà, haram ní kó ṣọdẹ. Tọ́ Olúwa Ẹlẹ́dàá ni la yabluwannakumullahu bishay'in mina as-sayd tanaluhu aydikum wa rimahukum. Allah ni mo búra pé màá dán yín wò pẹ̀lú nǹkan kan nínú àwọn ẹran tẹ́ ẹ máa ṣọdẹ rẹ̀. Wọ́n wá sí tòsí yín lọ́nà tó ṣe pé ẹ lè fọwọ́ mú wọn, àsìkò ẹ̀ gbọ́dọ̀ ṣọdẹ. Lọ́nà tó ṣe pé tẹ́ ẹ bá sọ wọ́n ní ọ̀kọ̀, ọ̀kọ̀ yín ọba wọn, a sì lẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣọdẹ. Tọ́ tó bá bọ́ sọ́wọ́ ebi ńkọ́? Àwọn ẹranko tí wọ́n wà nínú haram, àwọn ẹranko tí ẹ bá rí lẹ́yìn ìgbà tẹ́ ti gbé al-ihram, kódà kó má jẹ́ nínú haram lẹ́wà, àwọn ọba ẹran nù lágbọ́n pé ó tiẹ̀ tẹ́rù ti mọ́ wọn lójú. Mo rò pé gẹ́tì ẹ̀ ọ gbọ́dọ̀ mọ́ wọn lójú, torí tó bá mọ́ lójú tẹ́rù bàbà ọ̀daràn. Dèpòdépò kó pé káì káì, téèyàn bá wí fẹ́ràn, kí ni ìtumọ̀ rẹ̀? Káì náà ní káì, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀ ń sọ fún pé kó mẹ́rin, kó mẹ́rin, lọ́ba sá, lọ́ba kó ẹnu mọ́tò, ọ̀daràn. Àwọn ẹranko ọ̀bẹ ẹranko ni wọ́n, téèyàn gbọ́dọ̀ dún kùkù lájà mọ́ wọn, èèyàn gbọ́dọ̀ gbìyànjú àti mú wọn, èèyàn tí ẹ gbọ́dọ̀ họjú mọ́ wọn. Allahu wa dán yín wò. Ẹnìkan máa lọ bí àti Medina sí Mẹ́kà, kí wàá lẹ̀ dúró báyà nìkan fẹ́ tọ̀ nínú jàmáà tẹ̀ ń jọ lọ, ẹranko orí ọ̀dàn kankan wà nínú Sahara, lórí nínú òkúta, ẹ̀kìrì kankan dènù, ẹ̀kìrì tó máa ń dàbí àgbò tí ihò rẹ̀ gùn, yọkàn yọ sí yín ni, yọ máa fi rú báyìí, ó lè dùn wájú mọ́tò yín, tó bá wù gan lè gun bonnet. Ìwọ́n tọ́ bá ṣe kí ni? Ẹ farabalẹ̀, Sùúrù dọ́wọ́ yín. Ẹnìkan gbọ́dọ̀ jájú mọ́, ẹnì kò tí a gbọ́dọ̀ mú kòkó ní káì. Subhanallah. Ẹ lè fẹ́ wọ mọ́tò kó náà máa gbìyànjú pé wọ́n wọlé. Kí ló tún kù? Ó ti bá yín lọ lẹ́nu. Alẹ́ ẹ̀ gbọ́dọ̀ tiẹ̀ họ́jú mà. Allahu adáyín wò. Gbogbo òfin tẹ́ bá rí chance yín tó wá kó òfin ẹlẹ́dàá wa, ẹ rí i pé àdánwò máa wà pẹ̀lú ẹ̀. Ṣé ẹ tẹ̀lé abẹ́ ní tẹ̀lé? Wọ́n ti sọ fún ọ pé tó bá ṣe ó wà àlùjánnà, tó o bá ṣe ó wọná. Àdánwò ni. Kì í ṣe gbogbo ẹni tó gbọ́ pé àṣẹ wà àlùjánnà ni ní máa ṣe. Kì í ṣe gbogbo ẹni tó gbọ́ pé àṣẹ wọná ni ní ẹ pàtì. Tí bẹ́ẹ̀ náà rí inú ìgbésí ayé yín. Nísìnyí ẹ mélòó ni máa wá síbi pé wọ́n ń sọ̀rọ̀ Allah? Ẹ mélòó ni? Níjọ́ ní bẹ́ẹ̀ wọ́n lé lérè kan wọ̀lú kan. Àfa ẹ sì fi wọ́n dìpúlọ̀ àwọn èèyàn wá láti ìlú mi. Bẹ́ẹ̀ sì pọ̀ tó wájú ẹ̀ torí pé tí ṣètọ́ni bá pàtẹ kalẹ̀ hábà gbogbo ní tí ó jẹ́ kọjá àwọn okun burúkú yìí máa wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ rí i pé àṣẹ wàlìjẹ́nà àwọn èèyàn máa kéré mbẹ́, àṣejá gọ́tà ńkọ́ wọ́n máa ń pọ̀ ńbẹ́ bàjẹ́ ni, àdánwò ni. Ẹ̀yin tẹ́ wọ́n ń ṣàṣe wàlìjẹ́nà tẹ́ ẹ̀ tó nǹkan, wọ́n wá máa fa ìtó nǹkan tí yín bá yín wí. Wọ́n á pè nǹkan rí wọ́n ṣe sọ ẹ̀kún ọmọ bá ṣe mọ́. Ọjọ́ gbádùn kẹ́yìn náà túraká. Àbí òye ayé láṣẹ ká tó ṣe ọ̀run. Aha. So gbogbo òfin tẹ́ bá rí tó lù á ṣe, àdánwò máa bẹ pẹ̀lú ẹ̀. Ta ni ó tẹ̀lé kó sórí rẹ̀? Ta ni ó takò kó sórí ibú? Eléyìí ń jẹ́ báwọn. Torí ẹ gbọ́dọ̀ pa obìnrin o, ẹ sì gbọ́dọ̀ pa àwọn ọmọdé kéékèèké. Ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, kò mẹ́ẹ̀yàmẹ̀yà, kò sì máa kọ́ máa ṣe ìyàtọ̀ láàrin àwọn èèyàn. Àwọn èèyàn yún tọ́jú obìnrin ó bá jẹ́ dúdú, wọn ìbá.